Wọ́n ní ẹja súnmẹ́yìn, ẹja súnmẹ́yìn, ẹ má sùúrù wò eégún, ẹ súnmẹ́yìn. Àwọn atọ́kùn ti pọ̀jù eégún lọ báyìí. Ó mọlẹ̀.
Ibẹ̀ dúdú bá aṣọ ọ̀gá sí yo. Ọ̀wá ọmọdé ọ̀tọ̀.
Lábẹ́ gómìnà fún gbogbo ọlọ́jẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn tá a sùn eégún ká súnmẹ́yìn bó ṣe jẹ́ náà.
Àgbà ọ̀tọ̀. Bàbàlagbà wọ́n kéré. Wọ́n mi rí jẹ́ nígbà owó ká, wọ́n mi lè ní sí ìṣà rèmi lọ́wọ́, lèmi lọ́wọ́.
Egungun máa jọ nǹkan sí o. Egungun.
Òwe òwe.
Egungun máa jọ nǹkan sí o.
Àwọn ọmọdé òtó, àgbà òtó, àwọn ọmọdé wọn òtó rí pẹ́pẹ́ o. Àgbàlagbà ewà kéréje. Àwọn àgùntàn kárí lẹ́gbẹ̀ẹ́.
Àwa la lélẹ̀. Ilé wa lónìí.